Lọ́tún lọ́jọ́ yọ òòjọ́ lọ́ọ̀rùn ràn lẹ́yìn tó mú mi náà kí irú àmójúbá ètò kan, ètò kan tó ń bọ̀ lọ́nà, Lágbo Òṣèré.
Bẹ́ẹ̀ni, Lágbo Òṣèré lẹ́tọ̀ kan tí ó máa wáyé lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, níbi táwọn òṣèré ilẹ̀ wa yóò ti máa dá wa lára yá pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ nípa ìrírí wọn, ibà pàtàkì táwọn eré onítàgé tó kó láwùjọ wa, àtàwọn àǹfààní eléyìí tó ti mú wá fún ìdàgbàsókè àti ìlọsíwájú ìwà ọmọlúwàbí láwùjọ wa.
Lágbo Òṣèré ní ètò tí ó máa wáyé ní gbogbo ọjọ́rú Wednesday àti ọjọ́ Àbámẹ́ta Saturday ní gbogbo ọ̀sẹ̀.
Ẹ wò ó, ìgbà tuntun gbá báyìí ní ṣe bá lẹ gbọ́nmi-gbọ́nmi, ọkọ̀ tó tó kọ̀ọ̀kan òun ní ṣe bá lẹ odò pátápátá. Ẹ máa pàdé àtọkùn yín tí wọ́n máa gbé yín wọnú agbọ́nmi ètò náà pẹ̀lú gbogbo ìròyìn tó ń lọ lágbà àwọn òṣèré. Ẹ máa pàdé Samuel Owóyẹmí fẹlẹ́fẹlẹ́ láyé.
Fún ìpolówó ọjà tàbí àwọn ìbéèrè, ẹ lè kàn sí àwọn òpó ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160, 07038226160. Lágbo Òṣèré, ẹ má miss ẹ̀.
Ṣọ́tadé lorúkọ mi, gbajúgbajà òṣèré orílẹ̀-èdè Nàìjíríà tẹ́tí mọ̀ bẹ́ẹ̀ ní mo wó ẹ ti mọ̀ mí lánàá kó tó dè mí ẹ mo tún gbé tuntun.
Ẹ jẹ́ kí n dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn pátápátá. Ọlọ́run.
Àwọn sọ̀rọ̀ pa DNA, wọ́n ní kì í ṣe ohun tí wọ́n rán àwọn kan nìyẹn, bí kò ṣe pé is the one of the motive tó pa ọmọ yìí. Àlè ń wọlé ní àkókò tó wù, àlè ń pe ìyàwó.
Ọlọ́run sẹ́ gẹ́gẹ́ kí ni máa fàájà, kí ni máa go far, na God dey run am. Ọba balẹ̀ lórí gbogbo. Ọmọ ìyá mi, make money before you love o.
Make money before you love. Àlè ń wọlé, àlè ń jáde. Wọ́n lọ gbé ọmọ àlè ká Mohbad mọ́lé, wọ́n sì ṣekú pa Mohbad. Ẹ̀kúnrẹ́rẹ́ ohun tó ṣẹlẹ̀, kí ló fà wípé wọ́n rí ẹ̀jẹ̀? Ọlọ́run tó fẹ́ tú àṣírí ló ní kí wọ́n lọ exhume òkú Mohbad. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé wọ́n fá irun orí Mohbad? Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé àwọn èèyàn kan ni wọ́n lè dí àpò pọ̀ láti ṣekú pa Mohbad? Mo gbọ́ àwọn àṣírí kan tí mo dẹ̀ fẹ́ mú wá fún yín lénìí lórí ètò Lágbo Òṣèré. Dẹ̀ ṣe kí ni, ẹ̀rù dẹ̀ ń bà mí, ara mi ń gbọ̀n jìjìjì wípé ah, Ọlọ́run dẹ̀ kú sùúrù. Ẹ̀ẹ̀kan ni Mohbad súnmọ́ Wùnmí tó fi di oyún. Ẹ̀ ń bi mí léèrè pé báwo làwọn àṣírí yìí ṣe tú sèmi náà lọ́wọ́. Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti gbọ́ wa níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọ̀dẹ̀ òdùbí àjíire bí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa. Ọ̀sán lẹ́wà, alẹ́ lẹ́wà, òwúrọ̀ lẹ́wà ni mo fi ń kí yín pé ẹ kú dédé àsìkò yìí. Lórí ètò Lágbo Òṣèré lónìí, ẹ̀yin èèyàn, a dúpẹ́ pé ẹ̀ ń bá wa lọ lórí ọ̀rọ̀ Mohbad. A gbọ́ pé wọ́n ṣe autopsy, autopsy jáde, ṣùgbọ́n wọn kò sọ nǹkan pàtó tó ṣekú pa Mohbad. Eléyìí ló jẹ́ kí a máa fura sí pé ejò ti lọ́wọ́ nù. Ṣùgbọ́n bí ejò ṣe lọ́wọ́ nù yìí, àṣírí bẹ̀rẹ̀ sí ní tú lọ́pọ̀ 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 ìgbà. Bàbá Mohbad tó ń pè fún DNA, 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 a kàn ń rò pé bàbá yìí kò mọ ohun tó ń sọ ni. A kàn ń wò pé bàbá yìí, kí lọ̀rọ̀ DNA, kí ló dé tó ṣe jẹ́ lógún? Ohun tágbà rí lórí ìjókòó, bọ́mọdé bá gbé àga tó fi tisẹ̀ tó nàró, ó lè má rí. Ọgbọ́n obìnrin, ah, ta ló sọ pé tòbìnrin báwo? Wùmí, Cynthia, CY, Darosha, gbogbo ẹ̀yin tẹ́ lẹ̀ dí àpò pọ̀. Èmi ò sọ wípé ẹ̀yin lẹ pa o, ṣùgbọ́n ohun tó ṣókùnkùn sí dá kedere lójú Ọlọ́run. Ẹ tún gbọ́ bí tọ́rọ̀ já sí lónìí, ẹ lè ti má gbọ́ níbikíbi, ṣùgbọ́n lẹ́nìí ẹ gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Nǹkan kí o. Inú mi ò bá dùn bẹ́ẹ̀ bá farabalẹ̀ fún tètò tòní kẹ́ lè pin débi tó yẹ kó dé. Kí n tó bọ́ sórí ọ̀rọ̀ Mohbad, ọdún ni mímì kì í ṣàìmọ̀ fọlọ́kọ, àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Lẹ́nìí, ẹ jẹ́ kí kọ́kọ́ mú ọ̀rọ̀ Portable wá fún yín.
Ẹ jẹ́ ká gbogbo ẹ̀yin tí ẹ bá mọ Portable, bá ń kí pé ẹ kí ẹ ní ó kú ìrọ́jú. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ènìyàn kan tó súnmọ́ Portable ó ti jáde kúrò láyé? Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹni tí Portable yàn láàyò nígbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ orin tó mú gẹ́gẹ́ bí mánéjà rẹ̀, ẹ máa nígbà kan ẹ máa rí obìnrin kan lẹ́gbẹ̀ẹ́ Portable, ẹ máa rí obìnrin yẹn lẹ́gbẹ̀ẹ́ Portable dáadáa. Òun ni mánéjà Portable nígbà náà kí wọ́n tó pínyà. Ṣùgbọ́n ojú tó mọni kò lè sọ pé òun ò mọni mọ́. Láàárọ̀ yìí la gbọ́ wípé arábìnrin yìí ló sọdá sí àjùlé ọ̀run. Òun rèé, òun lẹ́ ń wò, òun àti Portable yìí níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ èyí tó wáyé lónìí òwúrọ̀ yìí ni. Ó ṣeéṣe kẹ́ ẹ ti gbọ́, ó ṣeéṣe kẹ́ ẹ má tí ì gbọ́. Ajá balẹ̀ ni mo fi ń tó yín létí. Eléyìí ló mú kí Portable wà ní ìrora báyìí. Portable ń kárí sọ ní pé ẹni yìí súnmọ́ nígbà rẹ̀, òun mọ ipa tó kó. Ó ní ìgbà kan tí mo rí fọ́nrán Portable tó lọ pàfọ́ọ̀mù ní Agége, nígbà tí Portable bẹ̀rẹ̀ sí ní bọ́ṣọ tó ń ṣe gbogbo ẹ̀, arábìnrin yìí ló ń pè é sí àkíyèsí pé wá bí náà ibi má máa ṣe báyìí nígbò ó pè é. Ṣùgbọ́n ewu tó ṣẹlẹ̀ sí Portable, arábìnrin yìí ni a gbọ́ pé ó ti jáde kúrò láyé níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀. Arábìnrin náà rèé, torí wípé ẹ jẹ́ ká máa ṣe bí ẹ pé àní dọ̀la ilé ayé ẹsẹ̀ mẹ́fà. Portable ti ṣe ohun tó lè ṣe, arábìnrin náà ti ṣe kó tó pínyà. Ṣùgbọ́n ẹ wo ohun tó ṣẹlẹ̀ báyìí. Ẹ̀kúnrẹ́rẹ́ ìṣẹ̀lẹ̀ yìí tí báwo ni ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ náà ṣe wáyé, màá láǹfààní láti fi tó yín létí bí a bá ṣe ń gbọ́. Lórí ọ̀rọ̀ Portable, nígbà tí ọ̀rọ̀ tí Portable ń tẹ̀ kọ́kọ́ ń sọ tẹ́lẹ̀ kí ìròyìn tó délẹ̀, òun ni wípé ìgbà tí ọlọ́pàá wá gbé òun, ó lárábìnrin kan tó jẹ́ òkìkí, arábìnrin kan òṣèré ni, mi mọ orúkọ rẹ̀, òun ni Portable sì ń bá wí wípé nígbà tí òun wà nínú rògbòdìyàn ọlọ́pàá tó wá fọ ọlọ́pàá gbé òun, arábìnrin yìí tó jẹ́ òṣèré wà ní location, òun ṣe tiẹ̀ káàkiri, arábìnrin náà lẹ́ ń wò lẹ́gbẹ̀ẹ́ yìí. Portable wá fi àsìkò náà, ìgbà yẹn ń gbà àwọn èèyàn lámọ̀ràn wípé lówó kó tó máa lọ́ọ̀bù, mú àwọn èèyàn tó nífẹ̀ẹ́ rẹ, mú àwọn èèyàn tí ò ní ìfẹ́ rẹ. Ọwọ́ epo láyé ń báni lá, ayé ò kí ń báni látẹ̀jẹ̀. Ọ̀rọ̀ yìí ni Portable ń fi léde tó fi ń fi òkò ọ̀rọ̀ ránṣẹ́ sí arábìnrin náà kí ìṣẹ̀lẹ̀ yìí tó ṣẹlẹ̀ láàárọ̀ yìí, kí ó tó gbọ́ èsì, kó tó gbọ́ ìró ayọ̀ kò ní dún lọ́dẹ̀ gbogbo wa ò láṣọba mi aláwùrábí. Ìró ìbànújẹ́ kò ní dún lọ́dẹ̀ wa, ìró ayọ̀ la máa dún lọ́dẹ̀ gbogbo wa láṣọba mi aláwùrábí. Torí pé ohun tó ṣẹlẹ̀ sí Portable yìí bí ìró ìbànújẹ́ ló ṣẹlẹ̀ sí Portable. Gbogbo àlà ń gbàdúrà pé ariwo ayọ̀ ni kó máa sọ lọ́dẹ̀ gbogbo wa. Ṣùgbọ́n lẹ́yìn tí Portable sọ̀rọ̀ òkò ọ̀rọ̀ sí arábìnrin yìí tó pè bí ọ̀rẹ́, tó pè bí ẹni tó súnmọ́, ní ìró ìbànújẹ́ ló dún lọ́dọ̀ Portable. Gbogbo àwọn èèyàn ló ti ń bá Portable kẹ́dùn lórí ẹni tí ń ṣe mánéjà rẹ̀ obìnrin tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó fi ayé lẹ̀ níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀. Ta ni Portable gan bá wí kí ìṣẹ̀lẹ̀ yìí tó wáyé? Ọ̀nà wo ni Portable gbà láti fi bá arábìnrin yìí wí wípé ọwọ́ epo láyé ń báni láwọ̀ kì í báni látẹ̀jẹ̀? Ẹ gbọ́ ohun tí Portable sọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àmọ̀ràn.
Ọlọ́run sẹ́ gẹ́gẹ́ kí ni máa fàájà, kí ni máa go far, na God dey run am. Ọba balẹ̀ lórí gbogbo. Ọmọ ìyá mi, make money before you love o. I'm a hero, mi ò kí ń ṣe horror. Make money before you love. No use your love spoil love for me o. Ṣó ń bá I cannot do without Okiki. I love Okiki, no come police station. The day wey dey carry Okiki, I love Okiki, I cannot do without Okiki kiss, no come police station. She dey go art movie, dey post movie. Tó bá jẹ́ pé ọlọ́pàá ò dáríjì mí ńkọ́?
She go go marry movie. Sandy. I cannot do without Okiki. Always posting about Okiki, no come police station. Sandy. If Okiki no kiss me.
Ṣẹ gbọ́ ọ̀rọ̀ kẹ̀kẹ́, ọ̀rọ̀ bí ẹ̀rín òun ni Portable fi ọ̀rọ̀ náà ṣe, ṣùgbọ́n èyí tí ẹ bá jẹ́ ọlọ́gbọ́n onímọ̀, ó yẹ kẹ́ di ọ̀rọ̀ yẹn mú. Wípé ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ojú tó wọ̀ ọ̀dọ̀ ẹni tó mọ́jú, ọ̀pọ̀ ojú ni kò wọ́ bí tá wà. Portable sọ wípé òun wà nílé ilé iṣẹ́ ọlọ́pàá, òun wà lágọ̀ọ́ ọlọ́pàá. Ó bẹ̀rẹ̀ sí ní ya fíìmù kiri. Á dẹ̀ máa sọ fún òun pé òun ò lè sùn láì rí Portable, òun ìṣe gbá kan àwo kan. Ojú ayé. Portable náà ó máa ń jàre lọ́pọ̀ ìgbà nígbà míì, a kàn ń rò pé kò mọ̀ nǹkan tó ń sọ ni, a kàn ń rò pé ó fi ohun tó ń sọ yìí ó kàn fi ń ṣe àwàdà, ó fi ń cash cruise. Ṣùgbọ́n ó mọ ohun tó ń ṣẹlẹ̀ sí òun, ó mọ àwọn èèyàn tó jẹ́ wípé àwọn ilé ojú ayé ló ń bá mi ṣe. Ṣebí eléyìí làwọn èèyàn sì ń fi èsì sí fún Portable tó ń kí lẹ́yìn pé òtítọ́ ló sọ, akin ọ lẹ́yìn, ọ̀rọ̀ gidi ló sọ yìí, igbá kan àwo kan tàmẹ̀dò. Arábìnrin náà, èmi ò dé ẹlẹ́bi, ó ṣeéṣe kó má gbọ́, ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ tí wọ́n lọ fi ọlọ́pàá gbé Portable, ṣé èèyàn kan wà lórílẹ̀‐èdè Nàìjíríà tí ò gbọ́ ṣá? Ká tó wá sọ wípé ẹni tó súnmọ́ Portable. Arábìnrin yìí ìbá dára kó tún wà ṣe. Ṣùgbọ́n eléyìí ni Portable ń fà pẹ̀lú àwọn olólùfẹ́ rẹ̀ lọ́wọ́ kí ìròyìn ìbànújẹ́ yìí, ìròyìn ìbànújẹ́ ò ní dé sí ọ̀dọ̀ gbogbo wa o. Wípé arábìnrin tí ń ṣe mánéjà rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ṣe bẹ́ẹ̀ ó jáde kúrò láyé níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀. Ẹ wò ó, ikú arábìnrin yìí dùn Portable jọjọ. Níṣẹ́ làwọn èèyàn kan ń wò ó pé Portable, Portable ń sunkún, ó wà mí lójú wípé òun nífẹ̀ẹ́ arábìnrin yìí. Bó tilẹ̀ jẹ́ pé ìgbà táwọn lò kò pọ̀ lọ títí, oníkálukú ló máa débi tí a lọ láyé. Portable bara jẹ́ o. Mò ń wo àwọn fídíò, tẹ́ bá rí àwọn fídíò wọ̀nyí níbi tí Portable tí ẹ lè mọ̀ pé Portable rèé, ìgbé ṣé Portable lè bara jẹ́ báyìí lórí pé arábìnrin yìí ṣe aláìsí. Láàárọ̀ yìí ló ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí n fọ̀rọ̀ Portable lẹ̀. Ẹ jẹ́ kí n bọ́ síbi ojú agbami ètò gangan. Eléyìí náà ó ní í ṣe pẹ̀lú èèyàn kan tó jẹ́ gbòógì tóun náà ti jáde kúrò láyé. Ìlérí Olúwa Promise Alọ́ba tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad. Àní ní oṣù tí a wà yìí, nínú ọdún tá a wà yìí, àṣírí á tú. Ṣèbí àṣírí autopsy ló tú jáde tí gbogbo àwọn ọmọ ènìyàn tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n gbé káàkiri pé irọ́ ànígbà ìsìn yẹn, wọn ò sọ pàtó ohun tó ṣekú pa Mohbad. Ọlọ́run kú iṣẹ́ o, àdákẹ́dájọ́, ọba tí kì í lé ni kó tó mú ni. Ẹ wò ó, ẹni tó ṣèkà tó yí dóborí tọ́ba yìí ò bá rí ọ tọ̀run rí ọ. Ohun tó ṣókùnkùn sí àwa ẹ̀dá lókè erùpẹ̀ àní kedere ni lójú Ọlọ́run. Lórí ọ̀rọ̀ Mohbad yìí, èmi gbé òṣùbà káre, mo gbé dànsákì fún Elédùmarè lọ́nà ní ọ̀nà tí ọ̀rọ̀ Mohbad ń gbà lọ yìí, torí pé ẹ̀kọ́ ti fẹ́ ṣojú mímọ́. Wùmí, ìwọ àti àwọn ènìyàn, ohun tí ẹ bá mọ̀ nípa ọ̀rọ̀ Mohbad lásìkò yìí, àsìkò tó dáre láti tètè fi ẹnu ara yín jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ yín. Dàróṣà Àdúrà, ìwọ tó jẹ́ àbúrò Mohbad, ohunkóhun tí wọ́n bá ti lè sọ fún ọ ní ìkọ̀kọ̀, àsìkò ti tó kó dúró tí inú kan tẹ́jọ jáde tó gbanú ẹ̀ jáde láti wá sọ ohun tó mọ̀ nípa ikú Mohbad. Gbogbo ẹ̀yin tẹ́ lọ́wọ́ sí ọ̀rọ̀ ikú Mohbad, ọmọ àlè, gẹ́gẹ́ bí bàbá Mohbad ti ṣe sọ wípé Liam ọmọ àlè ni, kì í ṣe ọmọ Mohbad. Bó tilẹ̀ jẹ́ wípé àwọn èèyàn kan sì gbà wípé ó jọ Mohbad, kò nídìí à nídìí ẹni mọ́ lórí. Èmi náà bá yín dispute ẹ̀, èmi náà bá yín jiyàn rẹ̀ rárá. Ọmọ yìí jọ Mohbad ní tòótọ́. Ṣùgbọ́n bí náà ò bá kú, èéfín ò ní yọ jáde. Àwọn nǹkan kan wà lórí ọ̀rọ̀ ikú Mohbad yìí tí àṣírí ẹ̀ ṣẹ̀ṣẹ̀ wá ń yọ jáde. Mi ò mọ̀ Ọlọ́run, wọ́n kàn bẹ̀rẹ̀ sí ní mú àwọn àṣírí yẹn jáde ni. Èyí eégún àtiró wọlé, èèyàn àtiró jáde. Ta ló mọ̀ pé eégún àtiró tó wọlé lèèyàn àtiró tó jáde lórí ọ̀rọ̀ ikú Mohbad ní báyìí?
Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé wọ́n fárí Mohbad lọ́jọ́ tí Mohbad jáde? Wọ́n fá irun orí rẹ̀. Kí ni wọ́n fi irun orí ẹ̀ ṣe? Èmi kọ́ o, ẹ gbọ́ lẹ́nu ẹni tó sọ. Wọ́n ní wọ́n gbé iyọ̀ sí àyà Mohbad, wọ́n gbé sí ẹ̀gbẹ́ staircase. Ẹ rí gbogbo ẹ̀. Dàrúṣà tó gba owó tí wọ́n lọ fi tí wọ́n fi tètè, wọ́n ní wọ́n fẹ́ ṣe bẹ́ẹ̀, wọ́n fẹ́ ṣe Mohbad, wọ́n fẹ́ ṣe òkú ẹ̀ lóko òru. Àwa kan àwọn èèyàn sọ wípé bàbá Mohbad ló sọ pé kó lọ tètè sí ọmọ náà. Òun ṣàlàyé tiẹ̀ wípé nǹkan ìbànújẹ́ ni kó máa rí ikú ọmọ òun nílẹ̀, ṣùgbọ́n láì mọ̀ wípé èròǹgbà bàbá Mohbad ó bá èròǹgbà àwọn ẹlòmíì mú láti tètè ṣe kíni, ṣe ìpalẹ̀mọ́ Mohbad. Bàbá Mohbad kò sọ tiẹ̀ gẹ́gẹ́ bí àgbàlagbà, ṣùgbọ́n àwọn èèyàn kan fẹ́ jẹ́ kí irú ọ̀rọ̀ yẹn jáde lẹ́nu bàbá Mohbad. Kí ló dé tí wọ́n ṣe yí ọ̀run Mohbad sínú pósí? Àlè ń wọlé, àlè ń jáde nílé Mohbad. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé àṣírí tútù pé ọ̀rẹ́ kí Mohbad tó jáde kúrò láyé, nǹkan lára àwọn ọ̀rẹ́ Mohbad ó sọ fún bàbá Mohbad pé Mohbad sọ fún òun pé ẹ̀ẹ̀kan lòun súnmọ́ Wùmí tó fi doyún. Ọ̀rọ̀ yìí ó kẹnu o. Ìbádárakẹ́ farabalẹ̀ kẹ́ gbọ́ àwọn ọ̀rọ̀ yìí lẹ́kùnrẹ́rẹ́. Mi ò fẹ́ fọ̀rọ̀ gùn lórí ọ̀rọ̀ Mohbad, ṣùgbọ́n àbí táṣìírí ti tutù báyìí, ibi tọ́rọ̀ náà dé dúró ní yàjóyàjó ni mo tètè ní pé kí n wá fún yín. Ẹ gbọ́ ohun tí bàbá Mohbad sọ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú Bukky Jesse. Àṣírí ńlá ni o. Ẹ gbọ́ ohun tí bàbá Mohbad sọ lórí pé Liam ọmọ àlè òun ni Wùmí lọ gbé wá láti ṣekú pa ọmọ rẹ̀. Ẹ gbọ́ ohun tí Bukky Jesse sọ.
Wọ́n ní kì í ṣe ohun tí wọ́n rán àwọn kan nìyẹn, bí kò ṣe pé is the one of the motive tó pa ọmọ yìí. Àlè ń wọlé ní àkókò tó wù, àlè ń pe ìyàwó ní àkókò tó wù. Ọmọ yìí sọ tí ọ̀rọ̀ tí mo gbọ́ lẹ́nu ọ̀rẹ́ Mohbad, ó ń sọ pé ẹ̀ẹ̀kan lòún súnmọ́. Ẹ̀yin náà wò ó, ẹ̀wọ̀n orúgbé ayé tí ọmọ mi gbé. Kí ọkùnrin wà ní kó sọ pé ẹ̀ẹ̀kan lòún súnmọ́ ìyàwó òun tó fi lóyún. Ah! Ó ti lọ gbóyún àlè wálé láti pa ọmọ mi. Wọ́n ní wọn ò jẹ́ kán rí ojútùú. Ok, wọ́n ní CCTV camera wọn àánú ilé, wọ́n ti destroy ẹ̀ kí àwọn èèyàn tó bẹ́ẹ̀ kì í ṣe ẹ̀jẹ̀ tá a bá ń lé kọ́ kò ní túmọ̀. Gbogbo wọn parapọ̀. Àwọn Sanbalati tí mò ń sọ̀rọ̀ nípa èyí, wọ́n gbìmọ̀ pọ̀, wọn ò rí ọ̀rọ̀ sọ. Kí ló pa ọkọ ẹ? Ò rí ọ̀rọ̀ kankan sọ. Ó ní bàbá mi ò jẹ́ kán detect. Ṣé mò ń bá wọn gbé ni? Ṣé mo wà ń bẹ̀ ni? Nígbà tí wọ́n gbé lọ sí hospital, tí wọ́n direct wọn sí mortuary, kí ló dé tó fi dá òkú padà sílé? Ah, ó ní pé àwọn iṣẹ́ ibi tí wọ́n fẹ́ ṣe, lọ́ọ̀yà náà tún wà pẹ̀lú wọn. Irú lọ́ọ̀yà wo rèé, Ọlọ́run mi? Ṣé lọ́ọ̀yà ló yẹ kí n bá níbi tí ọmọ kú sí? Kí ni iṣẹ́ lọ́ọ̀yà ń bẹ̀? Wọ́n wá ń ṣe meeting kọ̀kọ̀, wọ́n ń ṣe meeting kọ̀kọ̀, wọ́n wá ń pè mí sí gbangba. Ah, àdàbí àbí wọn o. Ah, àdàbí àbèrè, àdàbí àbí wọn, àdàbí àbèrè o. Èmi ò mọ wọn sọ pé mo ṣe tànfin rojọ́ mi ká. Wọ́n ní mo béèrè fún placenta ọmọ, ṣé bí bàbá ọmọ ló lọ́mọ, ṣé bọ́ lọ́mọ ló ní gbàjà. Àdàbí àbí wọn o, àdàbí àbèrè o. Èmi ò mọ wọn sọ pé mo ṣe tànfin rojọ́ mi ká. Ṣé bí bàbá pè síta ọmọ agbójú ti ni bàbá náà ní òun lè yọjú tani ìyá wèrè lẹ́kọ̀ọ́. Ṣé bí mo yọjú pọ̀ mọ́ mi rèé? Kí bàbá yìí yọjú kó sọ pé ọmọ òun ni Cynthia. Dàrúdàpọ̀ kọ́ má pè é ní orúkọ alọ́ba mọ́. Mi ò fẹ́ sọ̀rọ̀ púpọ̀ torí ohun tí ẹbí wọn ṣe sínú ẹbí mi, ohun tí mi ò lè gbàgbé láyé ni. Àlè wọlé, ó pa mí lọ́mọ. Àlè wa ń na ọkọ, ìyàwó dẹ̀ mọ̀. Ah ah ah, ọmọ ikú wá tí ọkọ mi nílùú mọ́lẹ̀ o. Mo ṣetán láti gèjẹ o, torí wípé níbi tí ọ̀rọ̀ dé yìí láti sọ pé ṣé mi mo pe ambulance, ó lóun ò mọ ibi tí wọ́n gbé ọkọ̀ ń lọ. Ẹgbẹ́ ẹgbẹ́ arúmọjẹ, wọn ò mọ ibi tí wọ́n gbé ọkọ̀ ẹ lọ. Wọ́n báwo ló ti wá mọ̀ pé òun amú aṣọ òkú dání?
Àbí?
Tó fẹ́ fi sí òkú.
Ìran yín náà ló ń pòkún pópó. Ok, nígbà tó lọ ju aṣọ, ó ò gbọ́ yìí kó máa padà ìzúmù ẹ ibi tá àṣírí ẹ ti tú nìyẹn. Tó máa wọ́n tí Ọlọ́run yóò ṣe. Ọlọ́run wà lójúṣe o. Ọlọ́run Orímọládé ń wò mí o, àbí tí bá purọ́ mọ́ ẹnikẹ́ni nínú wọn. Ṣùgbọ́n traces mo rí àwọn àlè Cynthia ló pa ọkọ o. Láì tí ì ṣe DNA tó ní sáfún, traces ti wà wípé àwọn àlè ọjọ́ sí tí ò jẹ́ kọ́mọ yìí sùn, tí ò jẹ́ kó rí ṣòṣe tó ń lé kiri, àwọn ló padà wá pa ọmọ. Bí èmi sọ jù yẹn lọ, ṣùgbọ́n ẹnikẹ́ni láti èmi lọ, ọ̀rọ̀ jáde àṣetẹ̀lé, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ pe orúkọ Alọ́ba mọ́ Cynthia. Kán béèrè orúkọ bàbá ẹ̀, Ọ̀nàbànjọ, kán pè é mọ́. Ó di àṣẹ látẹ̀mí o, kò gbọ́dọ̀ jórúkọ Alọ́ba mọ́.
Bàbá, ó tún wá sọ statement kan nínú update tó ṣe fún Sahara. Bàbá, bàbá, ṣe ń gbọ́ mi sà? Bàbá.
Mo gbọ́dọ̀ yín pa.
Ó kọ statement kan sínú nǹkan tó kọ fún Sahara. Ah, TikTok tún ti lọ. Ó sọ statement kan sínú nǹkan tó kọ sí tó sọ fún Sahara sà.
Tó sọ mẹ́.
Mo ń bọ̀ sà, ẹ hold on sà, torí TikTok ti lọ, àwọn tó dẹ̀ support yín náà wà ń bẹ̀. Ó sọ nǹkan kan fún Sahara sà. Ó sọ pé ẹ ti sọ yẹn náà, ó lẹ́yìn lè jẹ́ kọ́rójú tu ikú Mohbad. Ó wá sọ statement pé ìgbà tó jẹ́ pé ìlẹ̀ ní kán lọ sáré sí number one, ipe wọ́n tún sí tán, ipe tún pàṣẹ fún wọn kán gbé òkúta lé, kán gbókúta lé. Bàbá ṣẹ́ wàá bẹ́ẹ̀ gbà tán sí. Ẹ bá wa tàn mọ́lẹ̀ sọ̀rọ̀ yẹn, ọmọ yẹn ah.
Èmi ò lè witness òkú ọmọ mi, mi ò sí níbẹ̀, mi ò sí níbi tí wọ́n gbé sí. Nínú ọ̀rọ̀, máa pe voice note kan, máa play ẹ̀, máa send ẹ̀ sí mà. Nínú ọ̀rọ̀ tí ìyá Mohbad bá àbúrò mi sọ, àbúrò mi jẹ́ ká mọ̀ wípé Ìbùkún àkọ́bí mi, Àdúrà Jàróṣà Gbóyèga tó jẹ́ àbúrò ìyá Mohbad, wọ́n gbé òkú Mohbad wá síbi tí wọ́n ṣe sí. Kò ń ṣe tí mo lè witness gẹ́gẹ́ bí ọmọ Yorùbá gidi. So àwọn wọ́n wà ń bẹ̀.
Bàbá, ta ló wá pàṣẹ pé kán rẹ bọ́n ṣe rẹ yẹn, tó sọ pé tún gbé òkúta lé lórí, bíi pé wọ́n mọ̀ pé Mohbad ò tí ì kú, tó ń fẹ́ jẹ́ kó dìde, kó jí? So ṣé Dàróṣà la máa sọ pé ó gbé òkúta? Because Wùnmí accuse yín pé ẹ̀yin lẹ pàṣẹ pé kán gbé òkúta lé lórí, pé kán rẹ́ òkú Mohbad. Wùnmí sọ bẹ́ẹ̀.
Ẹni níbẹ̀ rárá, tó bá dẹ̀ níbi tó ti rí àwòrán. So kò sí traces pé mo wà ń bẹ̀, ṣùgbọ́n ní àdúgbò yẹn ni mo wà. Mi ò lè fojú kan pósí yẹn títí wọ́n fi sí gbogbo pé mo ṣẹ̀ wọ́n á rí sí, mò ń rí lónú fíìmù ni. So.
So bàbá, ẹ̀yin kọ́ lẹ sọ pé kọ́ lọ ra pósí? Ṣàmì pé Dàróṣà sọ ní police station? Ṣe lè bá wa tàn mọ́lẹ̀ sí nǹkan tó ṣẹlẹ̀ ní police station ìgbà tẹ petition Dàróṣà sọ?
Ṣe rí Dàróṣà, ẹ̀yin náà ti rí nínú ìsọ̀rọ̀ sí ẹ̀. Òun ló sọ pé òun kọ́ bọ́n ṣe ń kọ́ embalmment nígbà tí bàbá òun kú. Tó ti kọ́ síta tí gbogbo ayé ti rí. Now wọ́n wá yí narrative yẹn sí orí Àdúrà yẹn. Mo fi sọ pé ẹnikẹ́ni tó bá ṣí wọn tó embalm, tí ò tí ì dọjọ́ kejì tó embalm ọmọ yẹn, kó fojú balẹ̀ ẹjọ́. So ọ̀rọ̀ mi ò pọ̀ púpọ̀ because bí mo ṣe wà yìí, inú yẹn ó bí mi sí gbogbo àwọn tó gbìmọ̀ pọ̀ láti lọ́wọ́ inú ikú ọmọ mi tí wọ́n lè pa. Kí ló lè mú environment ní ọjọ́ yẹn? How many hours tí mo ti bá a fà? Ta ló fáwọn orí ẹ̀? Ṣé mo wà ń bẹ̀ ni? Wọ́n ṣètò ẹ̀, wọ́n perfect ẹ̀, wọ́n mú aṣọ tó máa tó kù sórí òkú, wọ́n mú wá. Ṣùgbọ́n Ọlọ́run tó fẹ́ tú àṣírí, tó ní agbára, Olúwa tó le, tó ní agbára, ó dẹ̀ mú kí wọ́n exhume òkú yẹn. Aṣọ àṣírí yẹn ti tú. Bẹ́ẹ̀ ni àṣírí gbogbo ẹbí wọn bó ṣe máa tú àdá àbí tó bá yẹ kó purọ́ mọ́ wọn. Mọ́mì, Tọ́lá ní ìbéèrè mi.
Bàbá. Bàbá, so ṣẹlẹ̀ tọ̀nà náà nǹkan tó ṣẹlẹ̀ ní police station jọ yẹn fún wa. Wọ́n ní Dàróṣà sọ pé ẹ̀yin lẹ ní kọ́ lọ sí, sorry, not kọ́ lọ sí. Ẹ ti sọ reason tó fi lọ.
Ṣe rí Dàróṣà, Ó lè dé bẹ́ẹ̀ kó máa parọ́, ṣùgbọ́n òtítọ́ máa lékè irọ́.
Bẹ́ẹ̀ni.
Now, mi ò mọ bó ti pe ambulance. Òun ló pe ambulance. Owó tí wọ́n kó wá, ọwọ́ ẹ̀ ló wà. Ṣèbí representative darí ẹ̀ kìíní ló wá tí mo dẹ̀ sọ pé kìkan kó sí lọ́wọ́. Òun ló sanwó fún ambulance, òun ló pay ẹ̀ up. Ó tún ṣe yẹn tán, òun ló arrange. Ṣebí gbogbo receipt ẹ̀ máa wà lọ́wọ́ ẹ̀? Ṣebí ká ní pé mi mo tẹ́wọ́ gbowó yẹn sìn, èmi ni màá sọ pé mo ṣe transfer. Òru yẹn mo ti kúrò ńbẹ̀. Òun ló ṣètò, òun ni bàbá ìsìnkú tó ṣètò, òun ni mo fi lé lọ́wọ́ nígbà tí wọ́n ti gbà á ní mọ́ṣúárì. Ta ni mo tún mọ̀? Òun ni PA, ó tún jẹ́ ẹ̀gbọ́n sí i. Nígbà tí èmi rí, ọkàn mi balẹ̀ pé wẹ́ á lè ṣe ojúṣe. So nígbà tó máa kó sí kékeré, ṣé mo wà níbẹ̀ ni? Nígbà tó máa tánu orí ẹ̀, a kì í ṣe mùsùlùmí, wọ́n ní mi ò tí ì fojú mi rí o, ṣùgbọ́n wọ́n ní wọ́n fá irun orí ẹ̀ ni. Mi ò mọ̀ túmọ̀ ẹ̀, kí ni mo mọ̀ tán fi ṣe? Ṣùgbọ́n Ọlọ́run tó fẹ́ tó àṣírí ló mú kó àìsùn ọmọ yẹn, torí wọ́n gbìmọ̀ pọ̀, wọ́n fẹ́ ṣe perfection, ṣùgbọ́n Ọlọ́run tó ní agbára, ní ìgbà tó sọ pé tán, Ọlọ́run ló sọ pé ó kù fún wọn, ló sọ pé àṣírí yẹn máa tú. Èmi ò mọ̀ gẹ́gẹ́ bí ọmọ yẹn ṣe ṣe sí gbogbo àwọn ènìyàn, sí gbogbo ẹbí, tí wọ́n lè gbìmọ̀ pọ̀ pé kán dẹ̀ bo àṣírí ohun tó pa ọmọ yìí. Tracy sẹ́mi rí ni mo sọ fún yín yẹn. Ọ̀rẹ́ ẹ̀ sọ wípé ó sọ pé ẹ̀ẹ̀kan tí mo bá ẹ sùn, ó wá ló gbóyún dé pé ọmọ yìí ò ń ṣe ọmọ òun. Àwọn kan wá sọ pé ẹ ṣe kọkàn reject ẹ, kò reject ẹ ló sọ orú èdè yẹn. Ah.
Bàbá.
Kí ló pa ọkùnrin jù yẹn lọ?
Ṣẹgbọ́ àṣírí ayélujára sọ pé àṣírí part one òun lẹ́gbọ́n yẹn. Gẹ́gẹ́ bí mo gbọ́ nǹkan kan ní ìsinyìí tí mo fẹ́ fi tó ẹ̀yin ènìyàn létí lórí ọ̀rọ̀ ikú former manager Portable, ẹni tí ó ń jẹ́ Stellaza lórúkọ rẹ̀, Steliza Olúwatósìn Adéṣeyàn òun lórúkọ rẹ̀, Adéṣeyàn lórúkọ rẹ̀, Olúwatósìn Adéṣeyàn. Steliza òun ni former manager Portable tó jẹ́ aláìsí níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ láàárọ̀ àná ní ìṣẹ̀lẹ̀ yìí wáyé, ló jẹ́ kí àwọn èèyàn máa fi ọ̀rọ̀ oríṣiríṣi ránṣẹ́ bí ọ̀rọ̀ ìbánikẹ́dùn ránṣẹ́ sí Portable. Ìyẹn ti lọ. Ẹlẹ́ẹ̀kejì tẹ̀lé lórí ọ̀rọ̀ Mohbad. Ẹ gbọ́ àwọn àṣírí yẹn bó ṣe tò tẹ̀léra wọn. Ọlọ́run tó fẹ́ mú nǹkan jáde nínú ọ̀rọ̀ Mohbad yìí ló jẹ́ kí gbogbo ẹ̀ máa lọ bó ṣe ń lọ yìí. Ewé kan ò ní jábọ́ lára igi kọ́lọ́run ọba òkè má mọ̀ sí o. Ẹ gbọ́ àwọn nǹkan tí bàbá Mohbad sọ, kọ́ má fi orúkọ mọ̀lẹ́bí òun Alọ́ba pé ọmọ náà. Ibi tọ́rọ̀ yìí ń jáde, ẹ má gbàgbé pé àbúrò Wùmí Cynthia ó ti padà bẹ bàbá Mohbad láti yọ ọwọ́ ara rẹ̀ kúrò ní ọ̀rọ̀ yìí. Ẹ wá rí i pé ó dà nǹkan ti fẹ́ dáadáa nígbà tọ́rọ̀ yẹn wọ́n ti fẹ́ dáadáa Wùmí báyìí. Dàróṣà wọ́n ní bí ẹ̀gbọ́n ló ṣe jẹ́ sí Mohbad. Ẹ Àbú ẹ gbọ́ kódà ìbùkún ẹ gbọ́ rí ìbùkún ní ọmọ àkọ́kọ́ tí bàbá mọ̀ obìnrin nìyẹn. Àti ìgbọ́n yẹn látijọ́ yìí àṣírí ń bẹ́ẹ̀, ọ̀rọ̀ yẹn ti débi tó ti fẹ́ lójútùú. Ah, mo wá wọ́ndà bí àwọn èèyàn tí wọ́n ń parọ́ fi kan yí kan lórí ọ̀rọ̀ Mohbad látijọ́ yìí, nígbà táṣìírí bá wá tú, ibo lẹ fẹ́ fi ojú sí? Part one lẹ́rú yẹn o, ẹ wá farabalẹ̀ kẹ́ gbọ́ part two yìí lórí ètò Lágbo Òṣèré. Ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé pẹ̀lú bàbá Mohbad. Iléeṣẹ́ Aláròyé, mo kí yín, mo ṣe yín pẹ̀lẹ́ pẹ̀lú eléyìí tẹ́ ẹ tún ṣe kíni èyí tẹ́ ẹ tún ẹ mọ̀ wípé tí Aláròyé bá ti gbé nǹkan, kì í ṣe pé kèrèmí. Èmi náà mi ò dẹ̀ ní báwọn èrò àti ò lọ́mọ́nú. Eléyìí tẹ́ tó fẹ́ gbọ́ yìí ń lẹ̀kúnrẹ́rẹ́ ọ̀nà míì tí bàbá Mohbad tó fi gbà tún àwọn àṣírí kan. À, ẹ̀yin èèyàn, bó bá ṣe rí lójú yín o, ẹ fi ránṣẹ́ sábẹ́ comment section wa. Ẹ jẹ́ ká wò ó bóyá ọ̀rọ̀ àmọ̀ràn tẹ́yìn gan bá fún wa á jẹ́ kọ́rọ̀ yìí tún ṣe kí ni, á tún jẹ́ kó lójútùú sí. Iléeṣẹ́ ọlọ́pàá, gbogbo àwọn ọ̀rọ̀ tí bàbá Mohbad ń sọ yìí, ẹ jọ̀ọ́ ẹ ṣe àkíyèsí rẹ̀. Ẹ jẹ́ ká tún lọ pàdé bàbá Mohbad níbi tó tuntun sọ àwọn ọ̀rọ̀ kan èyí tí ẹ gbọ́ lákọ̀ọ́kọ́, ẹ gbọ́.
Ẹ jẹ́ kí n dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn pátápátá. Ọlọ́run lò wọ́n gẹ́gẹ́ bí irinṣẹ́ láti rí ìdí ọ̀rọ̀ ẹni. Èmi ò kúkú mọ nǹkan kan tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ṣé tí àbádé coroner, ṣé màá mọ̀ pé placenta tó ń gbé fún mi jọ́ sí pé ẹni tó ní ọmọ náà gbé fún? Ṣé màá mọ̀? Mi ò ní mọ̀. Tóun bá exhume, báwo ni mo ṣe fẹ́ dúró nídúró pé kán ṣe DNA? Ẹ gbọ́rọ̀ lẹ́nu ìyá Mohbad ni. Tó bá sọ pé nǹkan ló bí ọmọ yẹn ńkọ́? Tó bá sọ pé nǹkan ló bí ọmọ yẹn ńkọ́? Àdàbí tí ò bá ṣèmi kọ́ mo bí, àdàbí tí ò bá ṣèmi kọ́ náà fi ìran ẹ̀wọ̀n tí mo dẹ̀ ń gbìyànjú kí ìran yẹn kó lè ṣẹ. Gbogbo tí wọ́n ní kálukú ṣe tọ́nà pé wọ́n fẹ́ ṣe ibi, tọ́nà pé wọ́n fẹ́ gbọ́n fẹ́fẹ́ nínú ìwà ibi wọn, Ọlọ́run padà sọ dire ni. Tó bá yẹ pé ó wà bẹ́ẹ̀, tó bẹ́ẹ̀ rí bẹ́ẹ̀ ni, irọ́ wọn ìbá ti ta jù ní àwọn tó fẹ́ parọ́ ni o. Irọ́ wọn bá ti ta pé ẹ tó bá sọ pé nǹkan ló bí, that means tó bá fi mí ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ gan, wọ́n lè sọ pé mi ṣé mi gan mo bí, wọ́n á da gbogbo ẹ̀rú, ṣùgbọ́n bọ́dì ló wà ńlẹ̀ yìí. Ẹ wo bọ́ Ọlọ́run ṣe bí ó ti ń ṣiṣẹ́ ẹ̀, kò sẹ́ni tó yé. Ó fi òpè dààmú ọlọ́gbọ́n. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ nípa Naira Marley tó jẹ́ ọ̀gá ẹ̀. Ó tó bá sọ pé kí ló ṣẹ̀rù bọ́mọ yìí tí tó fi kú, Naira Marley jẹ́ kan. Torí kò sígbà tó fẹ́ lọ sí show, ìbẹ̀rùbojo ló ń bá lọ. Tí mi bá tiẹ̀ wá rí gbogbo eléyìí tó ṣẹlẹ̀, ìkan ṣe ojú mi. Ẹ jẹ́ kí n sọ eléyìí tó ṣe ojú mi nínú ẹ̀. Mo dọ́dọ̀ ẹ̀ ń jọ́ yẹn, báwo ni o? Ó ní àti mánéjà àwọn ń sọ̀rọ̀. Ó dẹ̀ lọ, kò pé 30 minutes, ìkan nínú àwọn tó ń jọ lọ ló sáré wá bá mi lé pé wọ́n ti ń na ọmọ yín o, wọ́n ti ń na ọmọ yín o. Ń bá sáré gbà má fi dé street yẹn, mo pàdé ọmọ mi, gbogbo ara ẹ̀ ti bó. Wọ́n ní jáde ẹja padà sílé. Díẹ̀ ń dọ́dọ̀ ọ̀gá ní kí n má lọ. Mo dẹ̀ ti wà lẹ́nu gate. Tí wọ́n bá dẹ̀ rán yàn lé mania, èèyàn gbọ́dọ̀ yọjú síbẹ̀, ajá tó wà ń bẹ̀ bá padà. Gbogbo bí wọ́n ṣe ṣe, wọ́n ṣe nà án, wọ́n ṣe fìyà jẹ nínú ìsọ̀rọ̀ sí Naira Marley, àti mọ̀ pé lóòótọ́ lóòótọ́ ó pẹ̀lú àwọn tó fìyà jẹ ọmọ yìí. Tí bá fi hàn béèrè tó ń béèrè, ẹ má tilẹ̀kùn máa já yẹn, ẹ má tọ́ máa já yẹn, wọ́n ń wíru ìrù ló ń wí pé àwọn kan wá ẹ yẹ kan na wèrè orí ẹ̀ kúrò. Ẹ̀yin náà wo statement tó ń jáde. Naira Marley wà nínú àwọn tó ṣẹ̀rù bọ ọmọ yẹn tí tóbi dójú kú. Ká tó wá sọ Sam Larry, òun ṣe show, ẹ̀yin náà rí inú fíìmù náà. Irọ́ bọ̀bọ̀ kò lè kúrò níbí, kò lè kúrò níbí. Ó ní wọ́n sọ pé ọba ló rán wọn wá. Ẹ wò, ṣé pé àṣẹ ọba náà fi wá jíṣẹ́ náà? Ó dẹ̀ kọ sínú petition yẹn, ó kù oṣù 2.5 tó máa kú. So ẹ wà àwọn tó ń ṣẹ̀rùbà ìgbà míì gan, tó bá fẹ́ jáde gan, ti bẹ̀rù ti bẹ̀rù, ó náà lè lọ sí airport. Tó ń bá tiẹ̀ di airport ń sìn, àmọ́ bóyá máa set. Ìbẹ̀rù bójó ló fi lo ìyókù ayé ẹ̀. Àwọn nǹkan tí mo wá lè sọ pé ó ṣe ní àkókò yẹn, torí bóyá sọ fún mi, tí ọmọ bá nílé, tí ò bá níta, ó yẹ kó nílé. Ìta ló wà níbi tó wà, Ìkòròdú ló dẹ̀ kíra ẹ mọ́. Gẹ́gẹ́ bí ọmọ mi, padà wá sílé. Ó ní ọba rán àwọn kan wá. Àwa náà lọ́ba ń Kòròdú, jẹ́ ká gba ọ̀dọ̀ ọba náà, ká wá sọ pé ká wá pọ̀ ọba tọ̀hún pé ẹ jọ̀ọ́ o, ọmọ tiwa ń bí o, wọ́n ní ẹ̀yin lẹ̀ ń ṣẹ̀rù bà o. Ohun tí mo ní sọ́kàn nìyẹn láti sọ fọmọ yẹn. Ó dẹ̀ ní òkè, òun bọ̀ lọ́dọ̀ mi. Kí ọmọ tó dé, mo ti lọ sọ́dọ̀ aláṣẹ ìlú tàwa yìí. Ọmọ mi fẹ́ wá o, afẹ́dọ́dọ̀ kábíyèsí Ìkòròdú o. Aláṣẹ tó ń sọ fún mi wípé kí n dé ọ̀dọ̀ baálẹ̀ o, òun ò lè mú mi gbẹ̀yìn lọ, torí pé kò sí bí mo ṣe máa dọ̀hùn. Ẹni tí ó jẹ́ adarí lókè lẹ́tùn bí tí bá dẹ̀ máa lọ, ẹnu òfin ìlú yànmùyànmù, wọn dẹ̀ kí ń fa orí lẹ́yìn olórí. Ọmọ tá a fẹ́ fa orí ẹ̀ kò sí ń bẹ̀, báwo la ṣe fẹ́ fa orí ẹ̀? Ó dáa o, jẹ́ ká fi appointment o, ìjọ ló máa wá, òkè ìjọba ìlú máa wá, mò ń dúró díẹ̀ o. Ká wá gbé ìgbésẹ̀ yẹn láti ọ̀dọ̀ aláṣẹ sí ọ̀dọ̀ baálẹ̀, látọ̀dọ̀ baálẹ̀ lọ sí ọ̀dọ̀ ọba. Mo wá ń retí ọmọ mi, ó náà ń bọ̀. Ìjọ tó máa dé, ráìsì àtẹ̀wà ló gbé dání. Ó wá lọ ń pín feed. Àwọn abẹ́sí ń pariwo, ọmọ àlọ́mọ yín wà ń fìdí, ọmọ àlọ́mọ yín wà ń fìdí. Ó ń pín fún gbogbo àwọn aláìní, wọ́n fún wọn lówó. Bó ṣe ń fún wọn ní rice ló ń fún wọn lówó. Àwọn tó wá bá mi bí pé ọmọ mi mà wà ń bì kan, Mo ṣàmì pé ilé ló ń bọ̀. Nígbà tó máa kúrò ńbẹ̀, kò gun mọ́tò, ẹsẹ̀ ló fi rìn délé. Èrò tó kó lẹ́yìn ó lé mílíọ̀n. Wọ́n fẹ́ wá bá kí mi, wọ́n tẹ̀lé, wọ́n fi wá kí mi nínú ilé. So bó ṣe wá fẹ́ wá kí mi nínú ilé, èrò tó tẹ̀lé lẹ́yìn ti pọ̀. Báwo la ṣe fẹ́ dọ́dọ̀ aláṣẹ? Báwo la ṣe fẹ́ dọ́dọ̀ ẹ̀ baálẹ̀? Báwo la ṣe fẹ́ dé ibi tí à ń lọ? Ok, jẹ́ ká tiẹ̀ gbéra. Ṣe rí, ó dàbí pé ó lè ń jà ní nígbà tó dé ibì kan pé ká tiẹ̀ tọ́nu. Wọ́n tún pe ọkùnrin kan ní Big Cat, ká tiẹ̀ yà lọ́dọ̀ ẹ pé a fẹ́ máa lọ sọ́dọ̀, a lè débẹ̀ torí crowd ti pọ̀ jù. Àwa ní òkè, jẹ́ ká fìtì ọjọ́ mi. Bí a ṣe rí ní ẹ̀ ṣe nìyẹn. Ẹ tún mú sítọ́rí yẹn padà sẹ́yìn ni màá sọ díẹ̀ nínú ẹ̀, torí ní ọjọ́ tí ọmọ yẹn kú, ìyá ọmọ yẹn ló pè mí pé wọ́n lára ọmọ mi ò yá o. Ṣùgbọ́n ní sísọ̀rọ̀ sí ọ̀rọ̀ yẹn ti ń di lé, wọ́n lára ọmọ yẹn ò yá o, kí n bá wọn ní mi ì lè máa béèrè pé kí ló lè tí wọ́n lára ọmọ ò yá, ọmọ tá a sì rí ní ìjẹta. Ok, jẹ́ ká pàdé ní bus stop, ká lọ sí ibi tó ń gbé. Mo dé bus stop, mo ti bá òun àti ẹbí ìyàwó wọn tí ẹ wo ibi tí mo wà. Kì í ṣe àwọn tó pè mí nìyí. Bá tẹ̀lé wọn tí wọ́n ti wà lórí omi, kí èmi tó ṣẹ̀ wá san owó orí ọ̀fẹ́ pé ó ìkó ẹnìkan ni mo fi bá wọn lórí omi, bá join wọn. Àwa jọ ń lọ, òun ló receive call. Níbo lẹ wà? Ká bọ́lẹ̀ níbi báyìí o, Ọ̀ṣápá London láti máa bọ́lẹ̀. Bá ti bọ́lẹ̀ lọ́ṣàpá London, wọ́n bọ̀ wá mú wa o. Mò ń gbọ́ conversation yẹn láti ọ̀dọ̀ ẹ̀. Nígbà tá a wá dé Ọ̀ṣápá London, wọ́n sọ pé ẹ mummy, ẹ padà sílé, ó ti ń response treatment now, ó ti ń ara ẹ̀ ti ń balẹ̀ now. Ah, bí mo ṣe ń gbọ́rọ̀ yẹn, mo wá wò pé kí ló ṣẹlẹ̀. Mo bá gba fóònù ọwọ́ ẹ̀. Hello, ah, daddy, ẹ wà ń bẹ̀, ẹ ara ẹ ti balẹ̀ ń sìn, ara ẹ ti yá ń sìn, ẹ padà sílé, ẹ padà sílé. So ẹ̀yin ẹ̀ Darosha pa. Ah, bá yọ fóònù yẹn kúrò lẹ́nu pé ìyá Mohbad, ọmọ yẹn ti kú. Bẹ́ẹ̀ ni, torí ìpè tí wọ́n ń pè tẹ ẹ̀mọ́ kan sọ pé ọ̀nà rẹ̀ kìíní o, ọ̀ ń sọ inú sí yín o, wọn ti ṣe kìíní o, kìíní kan ni mò ń gbọ́ conversation yẹn tí ìbẹ̀rù tìbẹ̀rù tóun náà ṣe ń dá bó ṣe ń dá wọn lóhùn gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Wọ́n sọ pé kò sí nǹkan kan mọ́. Ṣé ń sìn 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 sìn, ó sì receive call, kò tí ì pé 5 minutes ká tó débi tá a dé yìí, pé ààrẹ ti ẹ padà sílé. Bọ́sọ̀ mọ́ sọ pé ṣé n tí ọmọ yìí ní kọ́ ló pa yìí? Àbágbéra, ó di ilé tó ń gbé. Ìgbà tó máa fi délé tó ń gbé, aago 7 ni mo gbọ́njọ́ yẹn o, alẹ́, ilẹ̀ tí ń ṣú. Nígbà tó máa fi dé inú ilé ẹ̀, bí ó dọ̀pù ṣe pọ̀ tó, ó ti ń di to 10 lálẹ́. Ó di to 10, èrò ti èrò more than 100. Ibi wọ́n ti géètì ní pé ẹ ní wọlé, wọ́n ti géètì, wọ́n ti ẹnu ọ̀nà. N bá sọ fẹ́ni tó wà ní géètì, mo fẹ́ wọlé. Kíṣìn mo gbà wọlé, kíṣìn mo gbà wọlé, ibi tí èmi àtọmọ ẹ, torí pé ó sì ń dàbí wà pé àbí mo ti wà nínú ayé mi ni. Mo gba kíṣìn wọlé, ibi tí a ti máa ń pàdé, bíi pé kó pàdé mi. N bá wo inú yàrá mi, bá rí dúbè tó di Kampala pẹ̀lẹ́jẹ̀, iye mi ti ra. Daddy, ẹ má bọ̀, daddy, ẹ má bọ̀, ẹ wá wò ń bí, ẹ wá wò bí. Ńgbà tí máa bọ́lẹ̀ lórí staircase, wọ́n á rí tán tẹ̀ kó ìgbàlajà sí, wọ́n ti gbéyọ̀ sí láyà, wọ́n ti ẹ̀ ń bá àmọ́ ẹ̀. Sáà orí mi kọ́kọ́ tí màá ní kí n bọ́lẹ̀, mo wá bọ́ síta torí mo ti báyàwó ẹ̀ tó ń sunkún ta tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mo bọ́ síta, kí ló ṣe ọkọ ẹ? Ó ní, "Daddy, ẹ máa gbé lọ sékìtì, ẹ lọ ronú o, ẹ lọ ronú o." Pásítọ̀ lèmi, mi ò mọ bọ́n ṣe ń ròyàn. Sọdẹ́lẹ̀ bí mo ṣe rí lọ́ọ̀yà ni. Lọ́ọ̀yà, ẹ jọ̀ọ́, nǹkan tó ṣẹlẹ̀ yìí, kí lè rí pé a lè ṣe? Ǹjẹ́ ẹ rí traces? Torí ọmọ yìí sọ fún mi nígbà tí òun dé pé wọ́n tún ra two plot of land sí Ẹlẹ́pẹ̀ ń bí yí pé ǹjẹ́ ẹ ní address ibẹ̀ lọ́wọ́? Ó ní wọ́n test òun, wọ́n forúkọ Liam rà. Bẹ́ẹ̀ náà lọmọ yẹn ṣe sọ fún mi kó tó kú pé orúkọ Liam náà fi ra two plot yẹn o.
Torí mi mọ ibi tí wọ́n lè gbé lọ, because ibi tí ó ní a plot sí ó jìnnà.
Gbogbo yẹn ní.
Ní alẹ́ ọjọ́ yẹn, mo ti ń wo ibi tí a máa gbé. Nígbà tí wọ́n ní gẹ́gẹ́ bí Yorùbá, òkú ọ̀fọ̀ ni wọ́n ní àjọ abáríbi níbí ń wọlé. Bí representative Davido ṣe ní ara oníkan fún ọ ní 2 million, mi ò lè gba 2 million. Ẹ pé PA, wọ́n ní ṣé kí n ẹ ṣe fún wọn bá send ẹ̀ sí PA. Ṣé pé mo ti mọ̀ pé nǹkan wà lọ́wọ́ ẹ̀bẹ̀ yẹn, bá pè pé ambulance, mi ò kú mo bọ́ ṣe ń pè òru yẹn náà ló pe ambulance. Ó lè pe ambulance, ambulance tó ń pè àwọn ní fine mọ́tò yẹn ni wọ́n tún gbé doctor dání. Wọ́n test ẹ̀ lójú mi bẹ̀, wọ́n rí pé ó ti kú. Wọ́n bá gbé sínú ambulance. Ó yá, ẹ gbé mi lọ sí police station. Àlejò ni mí bí. Police station mi tán gbé mi lọ, tán mọ̀ náà gbé mi lọ. Wọ́n dẹ̀ gbé mi débẹ̀, ká ṣe statement of ẹ̀ ká ṣe statement dáa kan lè fún wa ní police report. A ti kọ̀wé, a ti ṣàtúnṣe, mo ti sign. Bí ọ̀gá kan ṣe wá láti ọ́fíìsì kan nìyẹn pé they should not give me that police report. Ah, ẹ jọ sà, kí ni mo ṣe? Ó ní, when this thing happen, when the event happen, where did you report to? Ah, I wasn't there, I'm a newcomer here, I'm a stranger. Gbogbo òyìnbó tí mo ṣáà ń sọ. Ó ní no, wọn ò lè fún mi. A dẹ̀ ti waste like 3 hours tí òjò ń pa wá ń bẹ̀. Ṣe pé àwọn tá a bá ládéhùn, ambulance, mọ́ṣúárì Ìkòròdú ni a pè fún wọn ti General Hospital. Wọ́n bá gbé wa débẹ̀ náà, bá yarí pé ibi tí ṣe pé ibi tá a pè fún wọn náà nìyẹn, ibẹ̀ náà la gbé wọ̀. Á dẹ̀ gbé wọ̀ bẹ̀ pé ẹ jọ ká gbé òkú ọmọ yìí síbí fún ká lè fún preparation, ká lè ṣe preparation náà. Ní, where is your police report, doctor report? Mo bá mo wò sọ́tún, mo wò sósì, kò sí tí mo rí múlẹ̀. Ìyàwó Mohbad dẹ̀ wà ń bẹ̀, ó dẹ̀ ní doctor report dání, wọn ò múlẹ̀. Ṣe pé ìbá mẹ́ta sọ débi tí à ń sọ yìí, ṣùgbọ́n tí ìbá ṣàlàyé délẹ̀ kò ní yé yín. Wọ́n ní doctor report lọ́wọ́, doctor ti sign pé kán máa gbé lọ sí mọ́ṣúárì, wọ́n gbé padà sínú ilé.
Kí ló dé tí wọ́n fi múlẹ̀?
Ah, kán lè tètè gbé ohun tó ń rùn kúrò lẹ̀ náà ni. Wọ́n ní ìdí tí wọ́n fi gbé, wọ́n fi fún mi náà, wọ́n ti fún mi. So lóru yẹn, mo wá pe Darosha, ambulance ó ti débi tí abaládé ń sí, kí ni ká ṣe? Pé ambulance mi ṣe pé àwọn ambulance kan máa wà nínú mọ́ṣúárì ń bẹ̀. Bá ambulance sọ̀rọ̀, ó wà lọ́wọ́ ẹ̀, ṣe the necessary things, ẹ jẹ́ kémi kúrò ní òru yìí, kémi máa lọlé. Ṣèbí tán bá parọ́ títí títí títí, òótọ́ máa borí ni. Ok, date tá à ń sọ yìí, gbogbo àgbáyé lórí. Ṣèbí à ń pe General Hospital, wọ́n á pe date yẹn, kọ̀ǹpútà wà, ibi tí oníkàlùkù park sí, wọ́n á ríra wa ń bẹ̀. Wọ́n á sọ pé ẹ ṣe ni bàbá kan gbé ó lóun fẹ́ lọ sí lóru yẹn, ẹ baálẹ̀ ni ò jẹ́ kán wá sí lóru. Oríṣiríṣi irọ́ náà fi ń borọ́, náà fi ń borọ́, náà fi ń borọ́ lórí ọ̀rọ̀ pé wọ́n embalm. Lẹ́yìn ìgbà tí gbogbo incident yẹn ṣẹlẹ̀, tí gbogbo ayé sọ pé ah, bàbá ẹ̀ ní o, bàbá ẹ̀ kìíní, kò sẹ́ni tó bọ́ síta nú wọn pé ah, ó ti kú o, àwa ni a ṣe embalmment o. Ìgbà tó máa sọ ọkọ̀ lọ sọ sí pèjì ẹ̀ ni torí pé wọ́n ti embalm bàbá òun lójú òun lòun ṣe embalmment yẹn. Ó ti kọ́ ní December o. Nígbà tí wọ́n ní káwọn láyà ń bá mi wádìí ẹ̀ ní wọ́n á yí narrative yẹn, àdúrà ló ṣe embalmment ìyẹn. Mo sọ pé tí orí àdúrà bá gbé láti sọ pé òun ló ń ṣe, ká pàdé ilé ẹjọ́. Ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá ṣe é, bàbá ẹ̀ wà láyé, mi ò gbọ́ nǹkan kan, Ọlọ́run tó dá mi ni. Wọ́n dẹ̀ mọ̀pọ̀, wọ́n dẹ̀ ṣe at least ohun tí ayé fi ń fúnra gan nìyẹn pé àbí ó ti kú látàná. Báwo ni ẹ ṣe máa kúnjọ́ yẹn, ṣe environment yẹn náà lọ́jọ́ yẹn, irú wíwúwo?
Gbogbo kíní wọ̀nyẹn ló ní ìfurasí. Ẹ̀yin náà wo gbogbo àwọn tó jọ ń gbélé, kò sí ẹni tó tẹ́ gbọ́ ẹ̀sìn gbogbo lẹ́nu ẹ̀. Tí n bá weakness kìíní ẹ ní gbọ́ traces kankan. Ọmọ tí mo bí wà ń bẹ̀, àdúrà kò lè sọ pé nǹkan báyìí ló pa ẹ̀gbọ́n òun. Ìyàwó ẹ̀ wà ń bẹ̀, kò lè sọ pé nǹkan báyìí ló pa ẹ̀gbọ́n òun. Ẹ̀ nọ́ọ̀sì ni o, ó fún lábẹ́rẹ́ ni o, ó rí àtì ni o. Kí ló fà á tí nọ́ọ̀sì fi wáyé? Ok, ṣé ṣó àti jẹta àti jẹta tó ti ṣe ni ẹ̀jẹ̀ ń ya tí ẹ lè gbé dé hospital, tó jẹ́ pé nọ́ọ̀sì tó wà ní Kótónú lẹ dúró dè? Ṣówó ni ò sí ni? Ṣé gbogbo àwọn ọ̀rọ̀ yẹn onífurasí? Aṣọ ẹ̀jẹ̀ tí mo bá ní ńkọ́? Oh God. Ẹ jẹ́ kí n dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn pátápátá. Ọlọ́run lò wọ́n gẹ́gẹ́ bí irinṣẹ́ láti rí ìdí ọ̀rọ̀ ẹni. Èmi ò kúkú mọ nǹkan kan tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣé tí àbádé corona, ṣé màá mọ̀ pé placenta tó ń gbé fún mi jọ́ sí pé ẹni tó ní ọmọ náà gbé fún? Ṣé màá mọ̀? Mi ò ní mọ̀. Tóun bá exhume, báwo ni mo ṣe fẹ́ dúró nídúró pé kán ṣe DNA? Ẹ gbọ́rọ̀ lẹ́nu ìyá Mohbad ni. Tó bá sọ pé nǹkan ló bí ọmọ ẹ̀ ńkọ́? Tó bá sọ pé nǹkan ló bí ọmọ ẹ̀ ńkọ́? Àdàbí tí ò bá ṣèmi kọ́ mo bí, àdàbí tí ò bá ṣèmi kọ́ náà fi ìran ẹ̀wọ̀n tí mo dẹ̀ ń gbìyànjú kí ìran yẹn kó lè ṣẹ. Gbogbo tí wọ́n oníkálukú ṣe tọ́nà pé wọ́n fẹ́ ṣe ibi, tọ́nà pé wọ́n fẹ́ gbọ́n fẹ́fẹ́ nínú ìwà ibi wọn, Ọlọ́run padà sọ dire ni. Tó bá yẹ pé ó wà bẹ́ẹ̀, tó bẹ́ẹ̀ rí bẹ́ẹ̀ ni, irọ́ wọn ìbá ti ta jù ní àwọn tó fẹ́ parọ́ ni o. Irọ́ wọn bá ti ta pé ẹ tó bá sọ pé nǹkan ló bí, that means tó bá fi mí ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ gan, wọ́n lè sọ pé mi ṣé mi gan mo bí, wọ́n á da gbogbo ẹ̀rú, ṣùgbọ́n bọ́dì ló wà ńlẹ̀ yìí. Ẹ wo bọ́ Ọlọ́run ṣe bí ó ti ń ṣiṣẹ́, kò sẹ́ni tó yé. Ó fi òpè dààmú ọlọ́gbọ́n. Ọmọ yẹn gangan gangan, spirit yẹn ló ń ṣiṣẹ́ yẹn. Sà, tí n bá ní kí n sọ̀rọ̀, mi ò ní dákẹ́. Tí n bá ní kí n sọ̀rọ̀ nípa ọmọ yẹn, torí pé ẹ̀mí ọmọ yẹn á máa gbé mi wọ̀. Lọ́jọ́ tí mo fẹ́ sọ̀rọ̀ dé ọ̀rọ̀ ọmọ yẹn tí omi ò ní bọ́ lójú mi, ẹ̀mí ẹ̀ á máa sọ ohun tó yẹ kí n sọ fún mi. Sà, mi ò ṣe interview òyìnbó rí, but kí gbogbo ayé lè gbọ́, ẹ̀mí ẹ̀ ló ń sọ̀rọ̀ nínú mi. Ẹ̀mí ẹ̀ náà ló ń sọ pé bàbá, o ò gbọ́dọ̀ gbà o, wọ́n gbọ́dọ̀ ṣe the right thing o. Tí bá ní kí n sọ̀rọ̀ kan fún yín, á dàbí pé mò ń ju àṣekọ́ o. Gbogbo ohun tó lóun fẹ́ ṣe tí wọn ò jẹ́ ó ṣe, tí wọ́n fi artificial power wọn dá dúró, ọ̀run ti ń ṣe o. Ó ti rán àwọn tó máa wá ṣe o. Bóníkálùkù ṣe ronú ọ̀tọ̀ọ̀tọ̀. Èmi Joseph ọmọ Alọ́ba, ẹ má jẹ́ kí n máa dárúkọ àwọn orúkọ nínú ayé. Ṣé dé ayé tá a wà yìí, ìgbà ní gbogbo nǹkan láyé. Ìgbà wo ló kù fún mi? Ọmọ yẹn ó ní dádì, mo fẹ́ ṣe sáàmù kan fún yín ni o. Ilẹ̀ yẹn ẹ lọ fi kọ́ church. Even òun náà ti sọ nínú interview pé church bàbá òun, tí bàbá òun dẹ̀ ti kọ́ church, ó ní kí lọ fi ilẹ̀ yẹn kí lọ fi kọ́ church. Èmi gbà pé ohun tó fún mi yẹn òun ló padà ní gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Tí n bá ok, mi ò gbọ́njú mọ́ ìyá mi, ká sọ pé ọmọ kọ́lé fún bàbá ẹ̀, ṣebí àdúrà bàbá ni pé kọ́mọ gbẹ̀yìn òun, ta ló ní ilé padà? Kò sí ohun tí Mohbad lè ṣe fún mi láyé tó lè tó ohun tí mo ṣe fún. Tó bá padà ṣe anything fún mi, mo ti gbà pé òun ló padà ní. Ẹ wo ìrònú mi lórí ẹ̀. Anything tó ní tó sọ pé dáàdì mo ṣe fún yín, mo gbà pé òun ló ní, torí pé mi á lọ, òun bọ̀. Now ó ti wá fi kú ṣàgbà, ó ti wá lọ. Ṣé bó ṣe wá kú pẹ̀lú ohun tó fi sílẹ̀ yẹn, kí gbogbo ohun tó fi sílẹ̀ kí n wò ó níran, kí ọmọ àlè àbí after ọdún 10 àmọ́ ń gbà yẹn àṣewá mọ̀ ń sìn, a gbọ́dọ̀ postpone ìjà yẹn.
Àkókò rèé tá a máa jà. Tí àkókò ìbá ti lọ, orí ọ̀fẹ́ kan ni Ọlọ́run fún mi. Ọ̀pọ̀lọpọ̀ ti kú lẹ́yìn ikú Mohbad o, kò sẹ́ni tó rántí wọn mọ́. Ṣùgbọ́n torí pé irú ọmọ tó jẹ́, ó mú káwọn èèyàn dìde. Sáà bí mo ṣe ń sọ̀rọ̀ fún yín, tí ẹlòmíì bá ìpè mí, á máa sunkún. Àwọn abiyamọ tí wọ́n ń wo kíá, irú ọmọ báyìí, ọmọ tí téèyàn ní tínú èèyàn ń dùn, ó ń bọ̀. Níjọ́ tí màá rí gbẹ̀yìn níbí kó wá síbí, ọmọ mi ń bọ̀ báyìí, mi ò lè jókòó, mo dìde, mo lọ pàdé ẹ̀ ni. Ẹgbà tí Joseph ń lọ sọ́dọ̀ bàbá ẹ̀, bàbá ẹ̀ sunkún sí Joseph lára. Mi ò lè jókòó, tí n bá rí, máa lọ dìmọ́ ni. Ìgbà tó ṣẹ̀ wá sọ pé òun fẹ́ wá dọ̀bálẹ̀ fún mi, máa lọ dìmọ́ ni pé mo rí ayọ̀ mi. So kó wá lọ kẹ́jì yẹn wá kú kán dẹ̀yìn ẹ̀nù, a gbọ́dọ̀ fojú tó. Bóyá wọ́n ní ń wọṣọ ẹ̀, èmi gógógógó fúnra mi ní ìgbà tó wà láyé, àjọ ń wọṣọ kan náà ni. Tó bá raṣọ, "Daddy mi, this for you." Tó bá ra ilé, "This for you." Ṣùgbọ́n gẹ́gẹ́ bí Yorùbá, kò ń ṣe ohun tó tọ́ kí wọ́n sọ pé ọmọ mi kú, mo wá lọ sílé ẹ̀, mo lọ káṣọ, mo ń kó wọ̀. Látijọ́ tó ti kú, mi ò wọlé ẹ̀, mi ò wọlé ẹ̀. Now, gẹ́gẹ́ bí irú èèyàn tí mo jẹ́, mo jẹ́ nǹkan tó yẹ pé máa like wọ ní ti English dress sometimes. Most of àwọn tí mo ti gbà, mo lọ sí Àbújá, mo ṣe àjà aṣọ Mohbad nìyẹn. Kò sóhun tó jọ no. Mo kàn máa ń wo ẹlòmíràn pé, "Ah, ọmọ wa ẹjọ ogún yẹn, mi ò gbé mọ́tò ẹ̀, kí ni mo fẹ́ máa wà aṣọ ẹ̀, èlò náà ń tàǹkàrà sà." Èmi mo ní ilé látẹ̀yìn, iṣẹ́ kámítà yẹn mo fi kọ́. So aṣọ ẹ̀ ní so ayé ní tó ń pè láyé nìyẹn. Àwọn tí ò tó nǹkan wọ́n fi máa rò aṣọ ẹ̀ ló wá ń gbé wọ̀. Ṣé ẹlòmíì tẹ̀sán pé mo ti ń fi earring sétí, bóyá kọ̀ǹpútà náà máa fi ṣe o. Pẹ̀lú iṣẹ́ tí Ọlọ́run gbélé mi lọ́wọ́ yìí, màá wá múra tán, màá wá kó ṣéènì sétí, àbí ṣéènì ọ̀hún tó ń lò ni màá ní mo lọ gbé sọ́rùn. Ah, kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Ẹ̀kọ́ pọ̀ nínú ikú Mohbad. Àkọ́kọ́ ni pé tíyàn bá fẹ́ níyàwó láyé, ó ṣọ́ra. Tí n bá rí orí ọ̀fẹ́ àti rí Mohbad, ọ̀rọ̀ tí màá kọ́kọ́ sọ fún ni pé má ṣe ìyàwó fẹ́ o, má ṣe ẹbí wọ̀ o. Ó jẹ́ ọ̀rọ̀ tí màá kọ́ sọ fún un. Tíyàn bá ti ṣe ìyàwó fẹ́, Bíbélì sọ pé ó sàn láti gbé inú aginjù pẹ̀lú obìnrin oníjà nínú ilé. Bẹ́ẹ̀ kò yé. Tí ẹ bá ti ṣe ìyàwó fẹ́, bẹ́ẹ̀ tó ṣe ẹsẹ̀ gbé ni àti ṣe correction yẹn, àti wá ṣe ìyàwó fẹ́ tún wá dàbí pé kéèyàn ṣe àná ní gbogbo ohun tí Mohbad ní, wọ́n pín káàkiri ẹbí wọn. Mo rí, mo ṣe bíi pé mi ò rí, kí n lè jèrè ọmọ yẹn níkẹyìn, ṣùgbọ́n ìgbà tí wọ́n yanjú ẹ̀. Ẹ̀kọ́ pọ̀. Mo wá ń fi gbogbo àkókò yìí sọ fún gbogbo èèyàn pé ẹ jẹ́ ká dúró ní ìdúró òtítọ́. Tó idà olójú méjì lọ̀rọ̀ Mohbad o. Ọlọ́run fẹ́ fi kọ́ ayé ní ọgbọ́n kan ní pé tó bá ṣe eré wàá bá ń bẹ̀ o, tó bá sì lè ṣe ìdàkejì, kò sí bí ẹnìyẹn ṣe ga tó, ọ̀run máa mú wálẹ̀. Lórí ọ̀rọ̀ kú Mohbad, kò síbi tí ò kàn nílé lóko, oníkálukú kó mú tiẹ̀ ni. Ṣùgbọ́n tó bá dúró sídi òtítọ́, òtítọ́ ẹ̀ máa padà tọ́ ẹ o. Tó bá dẹ̀ dúró sídi pé tó o dẹ̀ mọ̀, téèyàn ò bá mọ̀ ọ̀tọ̀, But orí òtítọ́ ńlẹ̀ báyìí, òun gbanú igbó lọ. Ẹni tó bá dẹ̀ sọ pé òun fẹ́ fààyàn wọgbó, ṣe pé fúnra ẹ̀ ló máa fẹ̀yìn wọgbó, á wọgbó lọ tí ò ní jáde mọ́. So ẹ̀kọ́ pọ̀ fọmọdé lágbà. Ọmọ yẹn ò fi mí sílẹ̀ o, ó rán ẹ̀mí rẹ̀ padà. Òun ló ń fún mi ní bonus láti lè máa sọ̀rọ̀. Gbogbo ohun tó fẹ́ ṣe, mo ti sọ ṣáájú, gbogbo ohun tó fẹ́ ṣe, ó lọ rán àwọn èèyàn, ó lọ rán wọn pé ẹ lọ ṣe fún bàbá mi. Ibi tí ẹ̀rù ẹ̀ ti bà mí nìyẹn. Ẹ̀kọ́ pọ̀ lóríṣiríṣi, bóni kálukú bá ṣe yóò ní kálukú ní kókò mú tiẹ̀, kó má kọ̀ gbọ́ lásán, má kọ̀ gbọ́ lásán pé kọ̀ gbọ́rọ̀ ẹ̀ lásán. Ẹ̀yin náà wo orin tó ń jáde lẹ́nu ẹ̀, irú ọmọ tó jẹ́ ló jẹ́ kó rí bẹ́ẹ̀. Ọlọ́run dẹ̀ ṣe fi ń kọ́ àwa yòókù kí irú nǹkan báyìí má máa tún tẹ̀síwájú ni a gbọ́dọ̀ rí ibi tí kinní ti ṣẹ̀ wá. Sir, ó jẹ́ ẹ̀dùn ọkàn fún mi pé delay tá à ń rí yìí ó lè resort sí denial lórí àwọn ìgbésẹ̀ àti òye tí èmi ń rí. Èyí náà ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ èní, ó yẹ ibi tí ó yẹ ká wà ọ̀tọ̀. So delay tá à ń rí yìí ó ń fún mi ní, ó ń dùn mí. Odidi oṣù 8 àti ìrí kankan gbámú báyìí pé traces rèé nínú ikú tó pa Mohbad. Tó bá sọ̀rọ̀ nípa kámẹ́rà tó wà nínú ilé ẹ̀, tó bá ní wọ́n ti yọ remote tí yẹn fi ń ṣiṣẹ́, èyí tó wà lẹ́gbẹ̀ẹ́ ilé yẹn ń kọ́, ibi bó jẹ́ voice lásán lórí record, wọ́n á mọ mí ní nǹkan tó sọ. So delay gbogbo nǹkan tá à ń rí yẹn, ó fẹ́ mú denial dání bí mo ṣe ń wò ó, torí àwọn ìgbésẹ̀ tó yẹ kí wọ́n gbé tí wọ́n ò gbé. Oṣù 8 àti ìbẹ̀rẹ̀, ó nídìí kíyèsí. Ọlọ́run ló lè bá wa wá justice yẹn, kọ́lọ́run dẹ̀ kó sí àwọn ìjọba wa nínú láti di pé kí justice yẹn kó lè dé kíá.
Ṣé lọ́tùnlọ́tùn lọ́jọ́ yọ òòjọ́ lọ́rùn ràn lẹ́yìn tó mú mi náà kí ikú àmójúbá ètò kan, ètò kan tó ń bọ̀ lọ́nà Lágbo Òṣèré.
Bẹ́ẹ̀ni, Lágbo Òṣèré lẹ́tọ̀ kan tí ó máa wáyé lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, níbi táwọn òṣèré ilẹ̀ wa yóò ti máa dá wa lárayá pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ nípa ìrírí wọn. Ibà pàtàkì táwọn eré onítàgé tó kó láwùjọ wa àtàwọn àǹfààní eléyìí tó ti mú wá fún ìdàgbàsókè àti ìlọsíwájú ìwà ọmọlúwàbí láwùjọ wa.
Lágbo Òṣèré ní ètò tí ó máa wáyé ní gbogbo ọjọ́rú Wednesday àti ọjọ́ Àbámẹ́ta Saturday ní gbogbo ọ̀sẹ̀.
Ẹ wò ó, ìgbà tuntun gbá báyìí ní ṣe bá lẹ gbọ́mi-gbọ́mi, ọkọ̀ tó tó kọ̀ọ̀kan òun ní ṣe bá lẹ odò pátápátá. Ẹ máa pàdé àtọkùnrin tí wọ́n máa gbé yín wọnú agbámẹ̀tò náà pẹ̀lú gbogbo ìròyìn tó ń lọ lágbà àwọn òṣèré. Ẹ máa pàdé Samuel Owóyẹmí fẹlẹ́fẹlẹ́ láyé.
Fún ìpolówó ọjà tàbí àwọn ìbéèrè, ẹ lè kàn sí àwọn òpó ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160, 07038226160. Lágbo Òṣèré, ẹ má miss ẹ̀.
Ṣọládé lorúkọ mi, gbajúgbajà.